Ló ṣe ayọ̀ ní Yorùbá Nation máa já sí lójú ọ̀tá, lójú amọ̀niṣe ni, àfàìmọ̀niṣe ni, àṣenibánidárò. Báwo ṣe mọ yọ̀rí wàá ṣeré garatán garatán, ọ̀yá, wàá máa yí bí steering ni, wàá máa yí bí steering ni, wàá máa yí, wàá máa ìgbó ń yí. Àwọn ọmọ kéékèèké gan wọn gbẹ̀yìn. Ó yá, kóńkó bìlò kó bìlò kóńkó bìlò kó bìlò. Ayọ̀ láàmú yọ̀, a ní rí bànújẹ́. Gbogbo àdúrà tá a sì mọ̀ gbà ní ìsìn, gbogbo eléyìí tá à ń gbà fún Nàìjíríà tẹ́lẹ̀, a ti pohùn dà ó, a ti yí sórí Yorùbá Nation. A ní ṣépè fún Nàìjíríà, ṣùgbọ́n àdúrà la mọ̀ gbà báyìí fún Yorùbá Nation. Gbogbo eléyìí tó yẹ á gbà fún Nàìjíríà, a mọ̀ dá sórí Yorùbá Nation. Ẹ sì rí gbogbo bí Ìgbòho ṣe ń jó yìí náà, ayọ̀ ló bá dé, ayọ̀ yóò kárí gbogbo wa o. Ẹ ṣeun.